Àrẹ̀mú o. Ebenezer Obey Fábíyì Ọlásùpọ̀. Ilé ló bá wa owó díẹ̀kù lé ló bá wa owó dẹ̀dẹ̀. Mọ́mí kan mọ́ fòyà mọ́ bẹ̀rù ọmọ ní pẹ̀rí rẹ̀ bàbá mi. Ọmọ ò ṣe fowó ra, ọmọ ò ṣe fowó yá. Erí ńláńlá lọ lóko àgbẹ̀ǹta kẹgbọ́ bàbá ta níjẹ́ fọ́kọ́ pé erin. Àrẹ̀mú òwò èèyàn bá mọ̀mọ́ sáwọ́ bàbá rẹ̀ nínú òrùn bá a bá jẹ́ níbẹ̀ àwòròyìn rẹ̀ fáráyé. Ọlásùpọ̀ gbogbo wa ganu sọ́lá rẹ̀. Ọmọ lákẹ́sì ọmọ òru làṣẹ̀ka. Ọmọ olówó dùrú ọmọ ajífẹ́gbèsè rẹ̀ o. Onínú rẹ̀ ọlọ́kàn rẹ̀. Máa mi líkì máa jayé àwọn bàbá rẹ̀ lọ. Ẹ bá ń kẹ́ni yìí ẹni ẹ̀yẹ kórì rẹ̀ owó.
Ebenezer Obey.
Chief Commander.
Ebenezer Obey.
Ọmọ alákẹ́sì.
Ebenezer Obey.
Ọmọ ajíbọ̀sìn.
Ebenezer Obey.
Fábíyì màmá rẹ̀ o.
Ebenezer Obey.
Óyá bàbá wa ní, bàbá wa ní, ìbà àgbà ní mo ṣe o, bàbá wa ní.
Bàbá wa ní.
Akíkanjú ni bàbá
wa ní. Ìbà àgbà ní mo ṣe o, bàbá wa ní.
Máa jayé àwọn bàbá rẹ̀ lọ. Aládùn kẹ́mọ́dé ọmọ wọn ní Kútọ́nù. Ebenezer Obey Fábíyì Ọlásùpọ̀. Abiyamọ tòótọ́ adára lẹ́wà àbá sọ́sẹ̀ dédé ara. Ibi ara pápá là abẹ́tù. Ibi gìjàgìjà là ń bẹ́kùn. Àrẹ̀mú ìta gbangba là abẹ́wé ajílẹ̀ gègé o. Òjòjò nísòwò kò mọ̀ lè nájà gbogbogbò lára rí ó mọ̀ bá wọn lé. Jẹ́wọ́ mọ̀ gbalẹ̀ bàbá rẹ̀ lọ. Ilé kẹ́sì lábẹ́òkúta. Agbolé olórí ìmọ̀lẹ̀ ọmọ alákẹ́sì ní bàbá rẹ̀. Ọmọ gbọ́jọ́ lọ́wọ́ ogun. Adé orí ẹ̀ gbẹ́sẹ̀ kẹwúrò lọ́wọ́ ẹ̀yọ́ tá a ná tòjò tẹ̀rùn. Àrẹ̀mú o. Ará akínmọ̀jọ́ ní yíjọ́gbẹ̀rú má jọgbẹ̀rú nísìnyí ẹ̀kọ́ kì í sìn nìyẹn. Ebenezer Obey. Ọmọ ẹni dúdú ò mọ bẹ́ẹ̀ sè, ọmọ ẹni pupa ò sílé o. Ṣé bẹ́yìn ni ẹ̀yin ni ẹ̀yin lọ́ máa gẹ̀ẹ́sìn bàǹbà. Egungun tórókò tórókò pẹ̀lú ẹ̀yin, ẹni kò pẹ̀lú ẹ̀yin orí àmọ́ gbóore kalẹ̀ lọ́jà. Tayọ̀bọ̀rọ̀ nírèkú ọmọ alákẹ́sìn ọmọ òru láṣẹ ìka ìkà tá a bá ṣe lọ́sàn-án ògbéni nínú ilé bàbá rẹ̀. Ọmọ ẹ̀gbá máa ní sàbí ọmọ gbóhùn gbọ̀kàlà. Ọmọ sílẹ̀kùn palẹ̀kùn dé ni wọ́n pèrè àwọn bàbá rẹ̀. Wọ́n bí ọ̀la kẹsì ogbó lẹ́nu bí jẹjẹ. Wọ́n bí onídàgọ̀ ogbó lòun bí ọ̀jẹ̀. Ẹ̀pọ̀ yẹ́yẹ́yẹ́rẹ́ mọ̀mọ́ ọ̀yàyà bọ́mọ̀ ń wò mọ́ ti károjú kóró kóró kóró. Ìbáṣepọ̀ kù máa tán bàbá rẹ̀ jẹ́. Palójú ọmọ rẹ̀ rèrè tẹ lábẹ́ aṣọ rẹ̀ mọ́ o. Kò sí èèyàn tí ó kú màmá wí tiẹ̀. Òkúkú burẹ̀ wà lọ́kùnrin Àrẹ̀mú mo mọ̀ ń kí ọ lọ́wọ́ o. Tí n bá ní ìmọ̀ wídò nídò lẹ́nu onírò mi. Àrẹ̀mú jẹ́ mọ́ gbalẹ̀ mọ́ mọ́ rẹ lọ. Ọmọ náà dùrú ọmọ jíbọ̀sìn tó lòwú. Òwú lákàtí òwú gbòǹgbò. Òwú lákọ́dá òwú láṣẹ dá nínú ilé mọ̀mọ́ rẹ̀. Òwú kíjà wọn kì í rọ́rọ́. Àwí mẹ́nu kúrò ní tòwú nílé ọmọ lábẹ́rìnjọ. Àrẹ̀mú àbí olówù alákọ̀ọ́ni àbábò. Èwo ni ó dàgbà tí ó ṣe bí sínú òwò ọmọ lábẹ́rìnjọ dùrú lẹ́wọ́ máa sọ òró gbì mọ́. Lówù ni wọ́n lọ. Àrẹ̀mú o, takí oró tó yẹ̀rọ oko. Èrò tí ń lọ sówó ẹ̀ tí ẹ̀ pa nídà.
Ewúrẹ́ bá burẹ́wà nílé òwú, ẹbọ ni bàbá wọn fi ṣe. Bọ́gùtàn ló bá burẹ́wà nílé òwú, ẹbí níta ò bẹ́ fọ́ bí yìí, ẹbọ ni bàbá wọn fi ṣe. Tó bá sọ dídí èèyàn ló burẹ́wà nílé òwòrò ni ó gbé lọ. Ọmọ tẹ́wọ́ gbòye, ọmọ fìrọ̀ gbòye, ọmọ sunkún gbàdé, àtẹ́wọ́ mẹ́wẹ̀ẹ́ wálé fi gbòye nílé òwú, nílé ọmọ lábẹ́rìn yọ. Ọmọ mọ́lẹ́sẹ̀ bí àlárì, ọmọ bòrí kọ bí òjé àrẹ̀mọ́ o. Bẹ́ẹ̀ tí mọ́lẹ̀ ti sẹ̀sọ́ bí mọ̀mọ́ rẹ̀ ṣe lówó tó ní sẹ́ńsọ̀gẹ́ jẹ́ nǹkan díẹ̀ kí n dákẹ́ o. Òwú làákàdá o, ọmọ bòrí kọ bí òjé. Òwú làákàdá o, bí ẹ̀dọ́wù ẹ bèrè wo ọmọ jíbọ̀sìn tó lòwú.
Òwúlà